Ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀. Torí tí a fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, a sì gbé kalẹ̀ lórí ìṣàn omi. Ta ni yóò gun orí òkè Olúwa lọ, tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni ìran ìran àwa Yorùbá tí ń ṣe àfẹ́rí ojú rere, tí ń ṣe àfẹ́rí ojú rere Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a jùmọ̀ gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Kí ọba ògo kí wọnú ilé wá. Ta lọ́ba ògo? Olúwa tó le tó ní agbára, Olúwa tó ní agbára ní ogun. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a jùmọ̀ gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Kí ọba ògo kó wọnú ilé wá. Ta lọ́ba ògo náà? Jah Jehovah, alágbára láyé àti òde ọ̀run, òun náà ní ọba ògo. Lórúkọ Jésù Kristi, kó wọnú ilé wá. Gbogbo ọkàn tó ṣe alábàápàdé broadcast, lórúkọ Jésù Kristi, ó ní sọnù lójijì o. Gbogbo ẹ̀yin abiyamọ tó gbọ́ ọ̀rọ̀ yìí ní wákàtí àti ọ̀wọ̀ yìí, mo gbà á ládùúrà fún yín lábẹ́ bó tilẹ̀ òǹkórí, ẹ ò ní fojú sunkún ọmọ. Mo gbà á ládùúrà fún gbogbo ọmọ Yorùbá gbogbo.